Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a máa sétí gbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Mo tọrọ àforíjì fún ìyà àti ìṣẹ́ tó bá àwọn ọmọ Nàìjíríà fínra, Aishat Buhari. Àṣiṣẹ́ṣiṣẹ́ àmọ́ omi pọ̀ ju ọkà lọ lórí ìpèníjà Nàìjíríà, Ààrẹ Buhari sọ ohun tó fà á. Ọmọ ọdún 10 dàwátì, wọ́n bá òkú rẹ̀ nínú gọ́tà ní ìlú Ìbàdàn. Mo tọrọ àforíjì fún ìyà àti ìṣẹ́ tó ń bá àwọn ọmọ Nàìjíríà fínra, Aisha Buhari. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Aisha Buhari ti tọrọ àforíjì lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà fún ìyà àti ìṣẹ́ tó ń bá àwọn ọmọ Nàìjíríà fínra lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari. Ìyàwó ààrẹ náà ló sọ ọ̀rọ̀ yìí láti ṣe ayẹyẹ àyájọ́ òmìnira orílẹ̀-èdè Nàìjíríà fún ọdún 2022 lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ìlú Àbújá. Aisha Buhari ní bí ó tilẹ̀ jẹ́ pé ìjọba ààrẹ Buhari kò múnádóko tó bó ti yẹ, òun fi àsìkò yìí tọrọ àforíjì lọ́wọ́ àwọn ọmọ ènìyàn láti dáríjì àwọn. Ó rọ àwọn ọmọ Nàìjíríà láti ṣiṣẹ́ pọ̀ kí orílẹ̀-èdè Nàìjíríà lè lọ síwájú. Gbogbo wa lórí bí òwò Nàìjíríà ṣe dẹnu kọlẹ̀ tí kò sì sí òwò jaburata fún àwọn aráàlú. Eléyìí ló mú kí ìṣòro dé bá ètò ẹ̀kọ́, ìlera àti ìgbáyégbádùn àwọn ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí kọ mí lóminú tí mo sì tọrọ àforíjì lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà. Mo rọ àwọn ènìyàn láti gbàdúrà fún ètò ìdìbò tí yóò wáyé ní ọdún 2023 kí àlàáfíà lè jọba káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló ní kí òpin lè dé bá ọ̀rọ̀ ètò ààbò tó dẹnukọlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn aráàlú gbọ́dọ̀ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà. Ìyàwó ààrẹ tún gbóríyìn fún àwọn ẹ̀ṣọ́ fún bọ́n ṣe ń sa gbogbo ipá wọn láti rí i pé òpin dé bá ìgbésùnmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Aisha Buhari fi kún pé iléeṣẹ́ ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ń gbìyànjú láti pèsè oúnjẹ àti iṣẹ́ fún àwọn aráàlú, pàápàá àwọn obìnrin, kí ìṣẹ́ lè dínkù. Bákan náà ló ní ìjọba gbọ́dọ̀ mú ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀ ní òkúnkúndùn kí ebi kí ó lè dínkù láàrin orílẹ̀-èdè Nàìjíríà. Àṣiṣẹ́ ṣiṣẹ́ àmọ́ omi pọ̀ ju ọkà lọ lórí ìpèníjà Nàìjíríà, Ààrẹ Buhari sọ ohun tó fà á. Mo jẹ́jẹ̀ẹ́ mo sì múṣẹ pẹ̀lú ìfarajìn mi láti mú 100 mílíọ̀nù ọmọ Nàìjíríà kúrò nínú ìṣẹ́ láàrin ọdún 10. Gẹ́gẹ́ bí àwọn ọmọ ènìyàn àgbáyé ṣe ń kí orílẹ̀-èdè Nàìjíríà kú oríire lónìí àyájọ́ ọjọ́ òmìnira orílẹ̀-èdè náà, Ààrẹ Muhammadu Buhari ti fi ọ̀rọ̀ rẹ̀ ṣe àjímúná fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ náà tí àtúpalẹ̀ kíkọ rẹ̀ látọwọ́ olùgbanímọ̀ràn ààrẹ lórí ìròyìn àti ọ̀rọ̀ tó kan aráàlú, Fẹ́mi Adésínà lórí ayélujára, Ààrẹ Buhari ní pẹ̀lú ọkàn ọpẹ́ sí Ọlọ́run lòun fi ń bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ torí òun ní àǹfààní láti ṣe adarí orílẹ̀-èdè tó lágbára jù. Torí mo mọ̀ pé èyí yóò jẹ́ ọ̀rọ̀ ìkẹyìn mi fún ọjọ́ òmìnira gẹ́gẹ́ bí ààrẹ yín. Mò ń bá ọ̀gọ̀ọ̀rọ̀ ọmọ Nàìjíríà tó gbàgbọ́ nínú mi sọ̀rọ̀ tí wọ́n sì gbárùkù tì mí nínú bí wọ́n ṣe ń ṣe adarí orílẹ̀-èdè yìí tí gbogbo aráàlú ti ní àǹfààní kan náà láti ṣe àṣeyọrí tí wọ́n fẹ́. Ààrẹ Buhari ní ìwúrí ló jẹ́ fóun pé ìtàn òun nínú ìtàn Nàìjíríà kìí ṣe àṣírí kankan. Akitiyan rẹ̀, ìjákulẹ̀ àti àṣeyọrí rẹ̀ láti di ààrẹ tí ọ̀pọ̀lọpọ̀ dìbò yàn lọ́dún 2015. Nígbà náà, bó tilẹ̀ jẹ́ pé mo sọ pé òkè tó wà níwájú mi yìí ga jù, ṣùgbọ́n mo ṣe ìpinnu láti mú ìgbéga bá ọrọ̀ ajé, kojú ìwà àjẹbánu àti kọjú ìjà sí ìṣòro ààbò èyí tó tún gba agbára sí pẹ̀lú ìfarajìn mi láti mú 100 mílíọ̀nù ọmọ Nàìjíríà kúrò nínú ìṣẹ́ láàrin ọdún 10. Ààrẹ nítorí pé àwọn ọmọ iṣẹ́ tó wà ní iwájú àwọn, a wá àkókò láti farabalẹ̀ kọjú mọ́ ṣíṣe àtúntò ọrọ̀ ajé nípa wíwá ọ̀nà àbáyọ tó dára láwọn apá ibi tó ṣe kókó ní ìpínlẹ̀ ìjọba àpapọ̀ àti àwọn ìpínlẹ̀ kéékèèké. Ọmọ ọdún 10 dàwátì, wọ́n bá òkú rẹ̀ nínú gọ́tà ní ìlú Ìbàdàn. Gbogbo abiyamọ ayé, a ò ní fojú sunkún ọmọ, àmín. Níṣe ni ọkàn òbí àwọn Ayọ̀ọ́lá Daniels gbọgbẹ́ bí wọ́n ṣe bá òkú ọmọ wọn, ọmọ ọdún 10, nínú gọ́tà kan tí kò jìnnà sí ilé tí wọ́n ń gbé ní agbègbè Wákàjáyé ní ìlú Ìbàdàn. Nígbà tí àwọn akọ̀ròyìn kàn sí àwọn òbí Ayọ̀ọ́lá láti gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ sí ọmọ wọn, bàbá rẹ̀ ní ọjọ́ Ajé ni Ayọ̀ọ́lá ṣàdédé di àwátì. Michael Ayọ̀ọ́lá tó jẹ́ bàbá Daniel Ayọ̀ọ́lá ní aago 2 ni Ayọ̀ọ́lá máa ń dé láti ilé ẹ̀kọ́, ṣùgbọ́n ó jẹ́ ohun ìyàlẹ́nu fún àwọn ní ìgbà tí àwọn kò rí ní àsìkò tí ó yẹ kó dé ilé. Ó ní èyí ló mú kí òun àti ìyá ọmọ náà kẹ́sẹ̀ sọ́nà lọ sí ilé ẹ̀kọ́ Wákàjáyé Community School lọ láti mọ ìdí tí ọmọ àwọn kò tíì ṣe délé ní àsìkò tí ó yẹ kó délé. Michael ṣàlàyé pé láti ọjọ́ Ajé ni àwọn ti bẹ̀rẹ̀ sí ní wá kó tó di wípé àwọn ènìyàn kan wá sọ fún àwọn pé àwọn ti rí òkú ọmọ àwọn ní ẹ̀gbẹ́ ilé àwọn. Ó ní àmọ́ òkú ọmọ ni àwọn rí nígbà tí àwọn máa fi débẹ̀. Michael tẹ̀síwájú pé ohun ìyàlẹ́nu ló jẹ́ fún àwọn nígbà tí àwọn bá òkú ọmọ àwọn nínú gọ́tà tí àwọn ti rí nítorí gbogbo ibẹ̀ ni àwọn ti wá sí iwájú. Ó fi kún pé yàtọ̀ sí iléeṣẹ́ rédíò, ilé ilẹ̀ àti odò tó wà ní agbègbè àwọn ni àwọn ti wá ọmọ náà dé láti ọjọ́ Ajé tí wọn kò rí níbẹ̀. Àwọn ará àdúgbò ló pè mí pé wọ́n rí òkú ọmọ mi nínú gọ́tà kan ní ẹ̀gbẹ́ ilé wa. Nígbà tí mo débẹ̀, ó yà mí lẹ́nu pé ọmọ ọdún 10 lè gba ibẹ̀ Nítorí pé ọ̀nà ibẹ̀ tóóró gan. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa tí òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ni Ọdúnayọ̀ Adéníyì.